Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yorùbá ni Pásítọ̀ Gabriel, Yorùbá ni, Yorùbá ni ìyá tó bí i lọ́mọ, Yorùbá ni bàbá tó bí i lọ́mọ. Kí la fẹ́ gbà níbi kó parun? Kí la fẹ́ gbà níbi kó parẹ́? Kí la fẹ́ gbà níbi káyé ó mọ̀ gbọ́hùn ẹ̀ mọ́? Kí la fẹ́ gbà níbi káwọn olóore ẹ̀ kẹ̀yìn sí kọ́nà àwọn òṣòre fún mọ́? Kí la fẹ́ gbà níbẹ̀? Kí ni géènì wa? Tó bá yẹ pé bí Ọlọ́run ṣe gbé máàní yìí dìde nílùú Ìbàdàn, kọ́lọ́ ń tún gbé ẹnìkan irú ẹ̀ náà dìde nílùú Abẹ́òkúta, kọ́lọ́ ń tún gbé ẹnìkan irú ẹ̀ náà dìde lẹ́kọ̀ọ́, kó gbérú ẹ̀ kan dìde lọ́fà, kó sọrú ẹ̀ kankan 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 kalẹ̀ sí ìlú kọ̀ọ̀kan, bóyá ayé wa ò bá dáa jù báyìí lọ, bóyá poverty ò bá ti má pọ̀ tó báyìí. Àmọ́ déédéé iṣẹ́ tọ́lọ́hún rán mà nìyí, ẹni tọ́lọ́hún gbé dìde ìtẹ́ni kó ṣubú, bí ó ṣe wá ṣubú yóò ṣojú Olúwa. Ó ṣẹ̀, ó mọ̀ pé òun ṣẹ̀, ó ṣe mistake, ó mọ̀ pé òun ṣe mistake, ó dẹ̀ sọ, ó dẹ̀ tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀yin èèyàn pé ẹ dákun, ẹ má bínú, àṣìṣe ni, láti pé kí n ṣí ọwọ́ mi sókè kí n fi lù ú. Kí ló wá dé tẹ́ ẹ̀ jẹ́ ká ṣàmójúkú òfin, tẹ́ ẹ̀ jẹ́ ká gbàgbé ẹ̀? Oore ló ṣe lóòótọ́. Nígbà tẹ́yìn kan wá pera yín jọ, tẹ́ ẹ̀ ń ṣe group chat, tẹ́ ẹ̀ ń sọ wípé ẹ gbogbo owó tí ó gbà fún Muyideen, gbogbo owó tí àwọn diaspora dá fún, kó wá ṣ account ẹ̀. Mo fọlọ́run bẹ̀yìn, tó bá yẹ pé wọ́n ló wà nípò yẹn, ṣé o lè ṣ account irú owó bẹ́ẹ̀? Nígbà tó Ọlọ́run ò gbé yín sípò ọlá, Ọlọ́run ò tí ì gbé yín sípò yìí ẹ, Ọlọ́run ò tí ì gbé yín sípò ẹ̀yẹ, Ọlọ́run ò tí ì ka yín kún ẹni táyé náà ó máa ṣe yẹ sà fún ní ò jẹ́ mọyì oríire. Bọ́lá ń bá gbé yín sípò ẹni ńlá ni ẹ̀yin náà ò bá mọyì oríire. Ṣé rí, gbogbo ẹnikẹ́ni tó bá mọyì oríire kò ní fẹ́ kó lóríire kan ó jábọ́ o. Gbogbo ẹnikẹ́ni tó bá mọyì oríire kò ní fẹ́ kó lóríire kan ó parẹ́ o. Gbogbo ẹnikẹ́ni tó bá mọyì oríire láyé kò ní fẹ́ kó lóríire kan ó ṣubú o. Gbogbo ẹnikẹ́ni tó bá dààmú gòkè, tó rí sọ, tó sọ́fà, tó rí pọ́njú, tó rí wàhálà kó tó di pé gòkè, tó bá rí ẹgbẹ́ tó bá fẹ́ jábọ́, yóò kún lọ́wọ́ àti fà gòkè padà ni, kò ní bẹ́ẹ̀ lọ́n kí wọ́n ẹni bẹ́ẹ̀ jábọ́ o. Àmọ́ ẹ̀ sọ́fà, Ọlọ́run ò ṣe yín lólógo, ògo ò sí lára yín, Ọlọ́run ò dẹ̀ fún yín lólú ọmọ ìdílé bàbá yín, kò fún yín lólú ọmọ ìdílé ìyá yín. Tẹ́ bá wá rólú ọmọ ìdílé ibì kan tó bá wá fẹ́ jábọ́, instead of kẹ́ ẹ má wàá wo pé kò sólú ọmọ ìdílé tiyín náà, kò sólú ọmọ ìdílé bàbá tiyín náà, kẹ́ ẹ wá fọwọ́ farú ọmọ bẹ́ẹ̀ gòkè, kàkẹ́ ẹ farú ẹ̀ gòkè, ẹ máa tún máa sáré pé ẹ fẹ́ rí lulẹ̀. Ìwọ náà sì fẹ́ bolú ọmọ, ìwọ náà sì fẹ́ bí àpèsìn ọmọ, ìwọ náà sì fẹ́ bí olókìkí ọmọ, ìwọ náà sì fẹ́ bí gbogbo àwọn ọmọ táyé ó máa wárí fún, ìwọ náà fẹ́ bí àwọn ọmọ táyé ó máa tẹríba fún, ìwọ náà fẹ́ bí ọmọ táyé tí ò ní tí ju 20 years lọ táyé ó máa pè ní daddy. Ó fẹ́ bí ọmọ tí ò ní tí ju 30 years lọ táyé ó máa pè ní mummy. Ó fẹ́ bírú ọmọ bẹ́ẹ̀. Ẹ tó bá fẹ́ bírú ọmọ bẹ́ẹ̀, ó jẹ́ kó kúrò nídìí ọ̀tẹ̀. Tó bá fẹ́ bírú ọmọ bẹ́ẹ̀, tó bá fẹ́ bí ológun ọmọ nínú ìgbésí ayé, ó jẹ́ kó kúrò níbi ìwà àbàjẹ́. Ó jẹ́ kó kúrò níbi pé ó fẹ́ báyé bàbá yìí jẹ́, ó fẹ́ parun, ó fẹ́ já wálẹ̀. Kí lẹ̀ṣẹ̀ tó ṣe? Kí ni tó ṣe tẹ́nìkan kan ò ṣe rí? Ẹ jẹ́ n bi yín léèrè náà, kí ni tí Gabriel ṣe tẹ́nìkan kan ò ṣe rí? Àwọn kan sọ, mo wà lórí TikTok lánàá, mo wá ń kọjá lọ, mo kàn ń rí kọjá lọ, mo wá pàdé bàbá wa Alhaji Oríyọmí Hamzat. Mo wá pàdé wọn lórí program kan. Umar kan wá ń sọ fún Oríyọmí Hamzat níbẹ̀ pé, but Alhaji Oríyọmí, ẹ̀yin náà dẹ̀ rí fact tó yẹ kẹ́ ẹ sọ nípa máàní Àgbàlá Gabriel, àbí Àgbàlá Gabriel, pé he do the wrong thing. Ó jẹ́ kẹ́ ẹ lè sọ fact, ẹ lè sọ òdodo. Ẹ gbọ́ nǹkan tí Alhaji Oríyọmí sọ fún ni. Wọ́n ní bẹ́ẹ̀ ni, Alájì yẹn, Alájì Oríyọmí Hamzat, ọlọ́mọdé ó parí láéláé, ọlọ́mọdé ó ṣòfò, ọlọ́mọdé kí iléeṣẹ́ rẹ̀ ó jóná, ọlọ́mọṣà máa fàágòkè sí. Ẹ̀gbọ́n tó sọ Oríyọmí Hamzat sọ ni. Oríyọmí Hamzat wá dáhùn wípé ó ní bẹ́ẹ̀ ni, ó ní I saw the fact, ó ní but I will never say it. Ó ní ìdí ni wípé ẹni tó bá ti dààmú kó tó gòkè ọlá rí yóò mọ wàhálà tó máa bí kéèyàn jábọ́. Ẹ gbọ́ mi dáadáa fa. Ẹni tó bá ti dààmú gòkè rí, ẹni tó fìtínà gòkè, tó wàhálà gòkè, tó dààmú kó tó gòkè, ah, yóò mọ ìnira tí ń bẹ bíi pé kíru ẹni bẹ́ẹ̀ jábọ́. Yóò mọ̀ pé ah, ẹ oh God, ẹ gbọ́, ẹ ṣe kí gbogbo ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí tó bá wà ní ọ̀tẹ̀, tó wà ní pé kéèyàn kan ṣubú, tó wà ní pé kéèyàn kan parun, tó wà ní pé kéèyàn kan mọ̀ gbèrí mọ́, tó wà ní pé kéèyàn ó fẹ́ dojú aláàánú yàn, ó fẹ́ dojú ẹ̀yìn aláàánú yàn kọ̀yàn, ẹ gbogbo ẹni bẹ́ẹ̀ kò sí lárí lára ẹ̀, kò dààmú, kò ń ṣẹni wájú nínú ìdílé ìyá àti bàbá tó bí lọ́mọ, kò ń ṣẹni wájú. Àwa tá a jẹ́ ní wájú nínú ìdílé ìyá àti bàbá wa, àmọ́ tójú wa ń rí pẹ̀lú bá a ṣe wá sọ́fà yẹn. Tá a bá padà gòkè, ẹni tó bá nírú feelings wa ló máa mọ̀ wípé kò easy. Aláàjì Oríyọmí wá ní bẹ́ẹ̀ ni wọ́n nítorí pé kí ni àwọn náà bẹ lọ́hùn káwọn náà jábọ̀, àwọn náà bẹ lọ́hùn káwọn náà parun. Aláàjì Oríyọmí, àwọn náà wọ́n rí àwọn fact kan tó jẹ́ kí wọ́n downgrade Pastor Gabriel lé lórí, tó yẹ kí wọ́n bá wí ní media báyẹn, but wọn ò fẹ́ jábọ́. Èèyàn nìyẹn. Wọn ò fẹ́ kó ṣẹ̀sín, èèyàn nìyẹn. Wọn ò fẹ́ kó parẹ́, èèyàn nìyẹn. Wọn ò fẹ́ kórúkọ rẹ̀ ó bàjẹ́, èèyàn nìyẹn. Nítorí pé kí ni àwọn náà dààmú, wọ́n suffer kan tó débi tán dé yẹn. Àwọn náà rí fìtínà kan tó débi tí wọ́n dé yẹn. Òun ló jẹ́ kí wọ́n mọ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹnu jáyàn bọ́, kò sólógun ọmọ ìdílé yín ni. Bólógun ọmọ bá wà nídìílé yín, ẹ̀ ní fẹnu jáyàn bọ́ mọ́, ẹ̀ ní fẹnu bà tèèyàn jẹ́ mọ́, ẹ̀ ní bẹ́ẹ̀ lọ́n kéèyàn ó parun, ẹ̀ ní bẹ́ẹ̀ lọ́n kéèyàn kí ọlá èèyàn dojú bolẹ̀ nígbà tí ò sọ lọ́lá lẹ́yìn. Ẹni tó bá ní ọlá ní mọ iyì ọlá. Bẹ́ẹ̀ bá nídìí, bẹ́ẹ̀ bá lọ́mọ kan tó jẹ́ tó jáde wá láti ìdílé tó jọmọ ọlọ́lá, ẹ máa mọ iyì ọlá. Àbí tó lọ́ ń bá pe ọlá ní tiyín náà, ó jẹ́ kí ẹ lè mọ iyì ọlá. Ẹ jẹ́ kí n yàbàrà kí n lọ sọ́dọ̀ gbogbo ẹ. Àwọn kan jáde, mo tún bá ṣòkan pàdé wípé gbogbo ẹ, kódà ẹnìkan sọ wípé òun ready láti gba owó tóun contribute fún màní, òun ready láti gba tòun padà. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ̀yin ará diaspora, ẹ̀yin tẹ́ ẹ ràn yàn lọ́wọ́. Annasu yurid Allahu limusabab. Ohun ẹ̀ kó ràn yàn lọ́wọ́ ni. Gabriel ò force anybody, kò fún ní tipátipátipá ẹ gbọ́dọ̀ ràn án lọ́wọ́. Ìwọ lórí pé à èmi Ọlọ́run wà nínú mi, mo fẹ́ ṣàánú nínú àrísìkì tí ń bẹ lọ́wọ́ mi. Níbo lọ ń kó lọ? Àwọn tó láròjinlẹ̀ ni wọ́n ń ṣàánú. Àwọn tí wọ́n láròjinlẹ̀ ni wọ́n ń tọrọ. Àwọn tó láròjinlẹ̀ ni wọ́n ń dúró táwọn èèyàn náà fi tí wọ́n ní náà fi ń support àwọn èèyàn. Tẹ́lẹ̀ ẹlòmíì wá sọ náà ká fún nǹkan tí mo rí mi ní support má nìyẹn mọ́. Tó o bá support ẹ̀ mọ́, Ọlọ́run á support ẹ̀. Tó o bá kún lọ́wọ́ mọ́, Ọlọ́run á kún lọ́wọ́. Èmi believe, ṣé mo pé mùsùlùmí ni mí, àfáà ni mí, aláàjì ni mí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ ká pati religion, ẹ jẹ́ ká jọ pati, ẹ jẹ́ ká jọ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Èmi ń rí i pé Pastor Gabriel yìí, Ọlọ́run fẹ́, Ọlọ́run ṣàánú ẹ̀, ó dẹ̀ fẹ́ kó ṣàánú àwọn èèyàn. Ẹ̀yin èèyàn yìí lẹ máa ń múre súnú ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tí wọ́n di ọ̀dájú lénìí, wọ́n ti ṣàánú rí, ẹ fi ibi sú wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọlá tí wọ́n yarí páwọn ò ṣoore fún yàn mọ́ lénìí, wọ́n ti ṣoore fáwọn kan rí, wọ́n dà wọ́n ni. Wọ́n ti ṣoore fáwọn kan rí, wọ́n betrayed wọn ni. Òun ló jẹ́ kí wọ́n dúró nídùú páwọn ò ní ṣoore. Ẹ̀kan ń olówó mi tó ya wèrè ahun kalẹ̀ ni. Ẹ mọ̀ wo olówó mi, ó ní ahun kú, kò lè fi ₦1 báyàn ṣeré. Tẹ́ ẹ bá lọ bèrè irú ìtàn olówó bẹ́ẹ̀, Yorùbá ti fi Yorùbá hàn ni. Ẹ̀yin Yorùbá, ẹ ti fàyè hàn án, ẹ ti fi ìjórúkọ yín hàn rí ni. Òun ló jẹ́ ó yarí pé òun ò lè náwó fẹ́ nìkankan mọ́.
Ókè, ẹ wo iṣẹ́ tí máàní Àgbàlá Gabriel yìí ó ń ṣe fún Muslim, ó ń ṣe fún Christian. Kò ya ẹnìkan sẹ́gbẹ̀ẹ́, kò sẹ́ni tó máa yàgbẹ́ tá a máa tọwọ́ bọ̀ díẹ̀ tígbẹ́ ò ní, tí ò ní, tí ọwọ́ tó ti bọ̀ díẹ̀ tí ò ní rùn o. Kò sẹ́ni kankan tá a máa tú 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 tá a ní rí i pé òun náà ní kùdìẹ̀kudiẹ o. Tí Gabriel bá gba 10 million, tó bá fi 7 million tó bá fún ẹni tẹ́ ẹni kó fún, tó kó 3 million sápò, kò tí ì ju o. Ẹnì kọ̀ọ̀kan ní ra data fún o, fóònù tí ń lo ẹnì kọ̀ọ̀kan ló rà á fún o, àágùn tó ń là lójoojúmọ́ ẹnì kankan ló rà á fún o. Ó wá sórí mídíà, ó bẹ̀rẹ̀ sí ní pariwo tó ẹ̀yin kọ́ lẹ fún lóhùn tó fi ń sọ̀rọ̀ náà. Ọlọ́run fún lóhùn, ó fún lẹ́nu, ó fún ní àlàáfíà kó lè fi jẹ́ èèyàn ni. Ìjẹ́ àlàáfíà tọ́lọ́ ń fún, ohùn tọ́lọ́ ń fún, ẹnu tọ́lọ́ ń fún, ó wá lóun fẹ́ mọ fi òun fẹ́ lò àrísìkí ara ẹ̀ yẹn, òun fẹ́ lò lásán, òun fẹ́ mọ fi ṣàánú. Àmẹ́yìn kan lọ́lọ́run fi ń ṣe sábàbí ẹ̀ tó fi ń rí àánú yẹn ṣe. Ẹ mọ́ tọpinpin, gbogbo ẹ̀yin olóore, ẹ mọ́ tọpinpin. Tẹ́ ẹ bá ti ṣe oore, ẹ gbàgbé pé ẹ ṣe oore, ẹ ti ṣe, ẹ ti ṣe fọ́lọ́run ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń fowó support Gabriel láti máa fi ṣàánú àwọn èèyàn, Gabriel kọ́ lẹ̀ ń ṣe oore fún, ẹ ń ṣe oore fúnra yín ni. Ẹ ṣe fún ó ná kò ná, ẹ̀yin ẹ gbàgbé ẹ, ẹ ti ṣe fọ́lọ́run, ẹ ti ṣe fọ́lọ́run ná, ẹ gbàgbé ẹ fi sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ máa fà níyàn yín sọ́dọ̀ Ọlọ́run tí ó san yín lẹ́san rẹ̀. Kí ló dé tẹ́ ẹ wá torí tó ṣẹlẹ̀ tí gbogbo yín oníkálukú wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀? Oore tó ṣe tó wá sórí mídíà tó fi ṣìrègùn, Ọlọ́run ò ní san ẹlẹ́san rẹ̀ mọ́. Gbogbo ẹ̀san tó yẹ kọ́ lọ́n fún ẹ tẹ́lẹ̀, Ọlọ́run ó kánṣu ẹ̀ ni, nítorí pé o ṣe oore yẹn, o ti wá, o ti jẹ́ kétí méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún ó gbọ́ sí i, Ọlọ́run láàní san ẹlẹ́san kankan mọ́. Ní gbogbo ẹ̀yin tẹ́ ń comment, mo wo program ẹnìkan, gbogbo àwọn tí wọ́n comment ń bẹ̀ ẹ, "I'm going to collect my money back, I'm ready to collect my money back." Ẹ kí ni gẹ́gẹ́ nìkan onírọ́ ni, ó ti ń gbá wa ti pẹ́. Kí ló dé tó o bá ṣe, ẹlòmíà ṣe náà? Inú ìdílé ya yín àti bàbá yẹn ní mélòó ló ń gbé dìde tó ń ṣerú oore bẹ́ẹ̀? Ṣé bá a rí nínú àwa mùsùlùmí náà? Ṣé bá a rí nínú àwa mùsùlùmí? Ṣáwọn mùsùlùmí náà ń kówó jẹ ni? Àwọn mùsùlùmí náà ń kówó jẹ. Àrí inú wa náà tóun náà ń ṣe bẹ́ẹ̀, tóun náà ń ṣe pé òun ń ṣàánú àwọn èèyàn, òun ń ṣàánú àwọn èèyàn, tóun náà kówó wọn jẹ, tóun náà kówó jẹ. Táwọn mùsùlùmí, àwọn mùsùlùmí dá wọn drag ẹ̀ fúngbà díẹ̀, wọ́n padà filẹ̀ ní. Kí ló ṣe yín Kìrìsìtẹ́nì? Kó lè tẹ̀ ń drag ara yín? Ó tún wá bà mí nínú jẹ́ jù, mo fọwọ́ bojú, mo tún wá rí nínú àwọn pásítọ̀ kan náà tún wá jáde, wọ́n tún sọ rubbish. Àwọn náà tún gbè lẹ́yìn wèrè, wọ́n sọ̀rọ̀ wèrè tí ò dá lẹ́nu. Kó dáa, ẹ jájọ daṣọ àṣírí búra wa ni, ẹ má jà túra wa láṣìírí mọ́, ẹ má jà túra wa láṣìírí mọ́. Mo bẹ̀ yín ni, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ọmọ ìyá kan náà ni wá, nǹkan kan náà ni wá, inú ilé kankan náà láti jáde. Tẹ́nìkan bá ń sọ fún yín wípé ẹ Kìrìsìtẹ́nì ẹ kìíní kan, orí ẹ̀ ò pé ni. Tó bá láròjinlẹ̀, ó jẹ́ kó mọ̀ kí mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ọba Ọlọ́run ló dá wa. Mo sọ níbi program kan, mo ní tí Ọlọ́run ò bá fẹ́ kí Kìrìsìtẹ́nì ó wáyé ni, tọ́lọ́run ò bá fẹ́ kí Kìrìsìtẹ́nì ìjọ Nàsárà kó wà nínú ayé ni, Ọlọ́run ò ní rán Jésù wá o, kò ní rán Ànábì Ìsá wá, kò wá rán wá lásán, tún fún un ní tírà, ó tún fún un ní ìwé pé ìwé tiẹ̀ nìyí. Ṣọlọ́run fẹ́ kó exist ni? Ọlọ́run fẹ́ kí Jésù exist lọ́lọ́run ṣe fún un ní tírà. Ọlọ́run wá kó ìjọ tiẹ̀ náà tì í. Wàjámù rọ̀ṣúlù láìláyà tàṣàṣù. Ẹgbọ́n nǹkan tó lọ́n sọ ni, abẹ́ ti gbàgbé ni. Àwa mùsùlùmí mi ò ní kátikàti. Ọlọ́run ní wàjámù rọ̀ṣúlù láìláyà tàṣàṣù, ìjọ gbogbo àwọn ànábì èmi Ọlọ́run, ìjọ wọn ò ní tú, yóò mọ pọ̀ sí ni. Ìjọ Kírísítẹ́nì ò lè tú àbí kó mọ pọ̀ sí i, nítorí pé Ọlọ́run ní èmi ni mo rán Jésù wá, mo sì fún un ní ìwé, mo sì kójọ tì í. Ṣé ẹ̀bùn náà bẹ lọ́hùn kí tiẹ̀ náà parẹ́ ni? Kí o bẹ lọ́hùn kí ìdílé rẹ̀ ó parun ni? Kí o bẹ lọ́hùn kí ìdílé rẹ̀ ó mọ̀ gbèrí mọ́ ni? Nígbà tẹ́ ẹ bá ń sọ pé kí no more, kí ló ṣẹlẹ̀? Kí ni ìṣòro tiẹ̀ pẹ̀lú Christian àti Muslim? Ẹ má jà ṣera wa lọ́tọ̀ọ̀tọ̀ mọ́, ọmọ ìyá kan náà nira wa. Ló fi ń yà mí lẹ́nu pẹ̀lú ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ẹ tún jáde tẹ́ ń takora yín. Nígbà tẹ́ gbin ọ̀run kú, ẹ̀yin Kìrìsìtẹ́nì yìí náà, àwọn olórí ibúnú yín, àwọn tí wọn ò ní látúbọ̀tán nínú ẹ̀yin Kìrìsìtẹ́nì ni wọ́n kọ́kọ́ jáde, ni wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ Egbin Ọ̀run láì dáa.
Tá a bá yọwọ́ tàfó olórí ibú tó jáde náà, àwa mùsùlùmí tó lé ọmọ lọ́mọ ó wọ náà, tó níná lọmọ lọ́mọ òun lọ, olórí ibú nìyẹn tẹ́lẹ̀. Ó ti gba sàdéfíkètì orí ibú látàyé. Ẹ̀rí pé àwa tá a jẹ́ mùsùlùmí gan kò bó ajẹ́kóyè kórí ẹ̀ ti dàrú, ẹ̀jẹ̀ ti ta sí ìyá ẹ̀ lọ́pọlọ ni. Òun náà fẹ́ go viral, ó fẹ́ ká yóò mọ̀ òun, òun náà fẹ́ popular ni. Ó wá ronú pé kí lòun lè sọ tóun fi popular láyé, ló jẹ́ kó gbérú ẹ̀ kalẹ̀. Ó sì ti popular. Ẹ̀rí pé èpè ló padà, èpè ti lé wọlé. Ṣe gbọ́n ẹ̀ mọ́ láti gbà yẹn? Èpè ti lé yẹ wọlé. Kí ni tàwa Kìrìsìtẹ́nì láti máa gbógun tira wa náà? Egbe ọ̀run kúta ẹ̀kọ́ ẹ̀yìn náà lẹ́dìdé, lẹ́bẹ̀rẹ̀ kéta, lẹ́bẹ̀rẹ̀ ọ̀rọ̀ burúkú, lẹ́bẹ̀rẹ̀ ó ṣẹgbẹ́ ni, ó ṣàwo ni, ó lé owó tó nìyẹn, oògùn owó ló ṣe, ó ṣe kíní kan ní. Kí ni ìṣòro yín? Ṣó tún dìgbà tẹ́ ẹ bá pa Gabriel yìí náà, Àgbàlá Gabriel? Ó tún dìgbà tẹ́ ẹ bá fọ̀rọ̀ pa? Ó dìgbà tẹ́ ẹ bá sọ̀rọ̀ títí tọmọlọ́mọ bá wọ kómà? Ṣó tún dìgbà tẹ́ ẹ bá fẹnu ra yín ba tiẹ̀ jẹ́ tán, tẹ́ dá wálẹ̀, tí ìrònú wá fẹ́ pọmọ lọ́mọ, tí gbogbo àwọn olórí ẹ̀ kẹ̀yìn ẹ̀ sí? Ṣó dìgbà tẹ́ ẹ bá pariwo ẹ̀ fáyé, táwọn olórí ẹ̀ bá kẹ̀yìn ẹ̀ sí, kẹ́ tó padà lẹ́yìn ẹ̀? Àrẹ́bí Oríyọmí mọ iye oríire. Mo fẹ́ wo comment tẹ́nìkan comment ni o, pé wọ́n lo ìmọ̀ àti òye wọ́n fi dá sọ̀rọ̀ yẹn. Lóòótọ́ ni, gbogbo ẹni tó bá wà lókè, ó máa mọ iye ẹni tó wà lókè. Ẹ wò gbàtà Àgbàlá Gabriel lọ bá, tó lọ bá Oríyọmí ní ọ́fíìsì, Àgbàlá Gabriel wá ń respect Oríyọmí, Oríyọmí náà wá ń dá respect yẹn padà sọ́dọ̀ ẹ̀ pé, "Ah, no, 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 no." Àgbàlá Gabriel ní pé Oríyọmí ní daddy. Oríyọmí ní má pè mí daddy, nǹkan kan náà ní wá, ẹgbẹ́ ni wá. Ó ní, "No sir." Ẹni tó mọ iye oríire lórí Oríyọmí náà. Oríyọmí Hamzat ti mọ iye oríire ni. Ọjọ́ orí kọ́ náà fi ń toríire, ọjọ́ orí kọ́. Báyé bá ṣàánú Gabriel, bí ayé ò bá ṣàánú, Ọlọ́run ti kọ́ pé yóò rà àánú gbà, ó sì ti rí i gbà. Ẹ wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí Alhaji Oríyọmí nígbà kan. Mi ò tí ì dé Nàìjíríà ńgbà yẹn, mo ṣì wá ń travel. Àwọn àfáà kan kóra wọn jọ, àwọn bíi méjì, mẹ́ta, mẹ́rin. Ẹni tó wá lìdí wọn, wọ́n ń wá ìrànlọ́wọ́ látọ̀dọ̀ bàbá Oríyọmí Hamzat. Wọ́n ń wá ìrànlọ́wọ́ látọ̀dọ̀ ẹ̀. Wọ́n wá ti pààrà ọ́fíìsì wọn títí títí, wọn ò fún wọn láǹfààní àti Oríyọmí. Ó ti ṣe fídíò títí, kò rí Oríyọmí. Gbogbo ìdààmú wọn, orí àfo ló já sí. Ó wá jókòó, afáyí kẹ̀rí, ó máa ń ṣe comedy. Ó wá jókòó, wá ronú pé, "Ah, ìlàkàyè wo ni mo lè lò tí mo lè fi rí bàbá yìí?" Ó wá mú concept kan wá. Ó wá jáde, ó wá ní, "Ah, ẹ jọ̀ọ́, ẹni tó bá bá mi rí bàbá Oríyọmí o, wọ́n jẹ mí lówó. Ẹnìkan dẹ̀ fi nǹkan bàǹtàbàǹtà rán wọn sí mi, wọn dẹ̀ fi jíṣẹ́. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo ayé, ẹ bá wa dá sí o. Gbogbo ẹ̀yin media, ẹ bá wa dá sí o. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ Oríyọmí, ẹ kẹ́nìbọ̀dé má pè mí for now. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí for now. Ẹ jọ̀ọ́, ẹ má ti pè mí. Ẹ jọ̀ọ́, má padà gbé kọ̀lí pé gbogbo ẹnikẹ́ni tó bá mọ Oríyọmí, ẹ bá mi pè ó. Ó jẹ mí lówó, ẹnìkan fi nǹkan bàǹtàbàǹtà rán mi sí wọ́n wọn sí mi, wọn ò dẹ̀ fi jíṣẹ́. Tó yẹ kó rí bẹ́ẹ̀?" Ó bá pariwo síta bẹ́ẹ̀. Nígbà tí fídíò yẹn máa dé, ó jáde, ó go viral, ó dọ́dọ̀ Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat ní, "Ẹ bá mi wá arákùnrin yẹn." Wọ́n wá arákùnrin yẹn. Nígbà tó wọ́n fẹ́ invite máa ní pé ẹ bá mi invite ẹ̀. Níjọ́ tó fẹ́ invite ẹ̀, inú àfáà yìí bá dùn pé, "Ah, Ọlọ́run ṣeun, ayé àwọn ti dáa, ayé àwọn ti dáa o. Ah, Alhaji Oríyọmí tóun fẹ́ rí, tóun ti ń jẹ̀rán àti rí látọdún yìí, ó mọ̀ ti pè òun." Ó wá pe gbogbo àwọn àfa ọ̀rẹ́ ẹ̀, ó wá pè wọ́n sọ̀dí pé ẹ jẹ́ kájọ lọ ṣoríire yìí. Ẹ má jẹ́ ń dá nìkan lọ ṣoríire yìí. Kẹ́ ẹ bá mọ̀ pé bàbá Oríyọmí náà, wọ́n ti ṣe mistake rí, wọ́n dẹ̀ padà tún ra wọn ṣe lórí mistake yẹn. Ẹni pé case yẹn sáré die down, nítorí wọn fẹ́ kórúkọ wọn bàjẹ́, wọn ò fẹ́ kórúkọ yẹn dọ̀tí, wọn ò fẹ́ káwọn dẹni ẹ̀tẹ́ láwùjọ. Wọ́n tètè paná ẹ̀. Nígbà táfà ìwà pa àwọn ọ̀rẹ́ bíi mẹ́rin, wọ́n bá di Àgídìgbò. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n fún wọn lága. Inú àwọn àfáà ń dùn, wọ́n ń wora wọn pé, èyí lè ní jẹ́ ayé àwọn da. Àṣeyà ni wọ́n fẹ́ lọ bá níbẹ̀, àṣé ẹ̀sìn ni wọ́n fẹ́ lọ bá níbẹ̀. Nígbà tí wọ́n, àwọn èèyàn ti ń dọ́gbọ́n yìí interview wọn kó tó di pàlàjì Oríyọmí dé. Wọ́n ṣà ń sọ fún wọn pé ẹ má worry, ẹ jẹ́ k'Àlájì dé, Alájì la ní bá sọ̀rọ̀.
Ẹ̀yin kọ́ làwọn ní bá sọ̀rọ̀. Gbàtàlájú Oríyọmí dé, ló bá kó wọn sórí afẹ́fẹ́ pé ẹ̀yin àáfàá yìí, talent tó ṣe fídíò, ẹni tó ṣe fídíò ní kí ni tó gbà lérò tó fi lè sọrú tó sọ yẹn? Àáfàá yẹn wá ń sọ lórí program yẹn. Àáfàá yẹn ní bẹ́ẹ̀ ni sà, mo ti ń wá yín tipẹ́, mo ti fẹ́ rí yín tipẹ́, mo wá sí báyìí, wọn ò jẹ́ kí n rí yín. Ó dẹ̀ wù mí kí n rí yín pé kẹ́ ẹ promote èmi náà. Ó wù mí kí n tara yín jẹ́ èèyàn, ó wù mí kí n tara yín lórúkọ. Instead of kí ọ̀rọ̀ yẹn touch Alhaji Oríyọmí Hamzat nígbà yẹn lọ́hùn-ún, Alhaji Oríyọmí Hamzat ó ní kí wọ́n lọ kó àwọn àfáà yẹn síbì kan. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lù wọ́n. Wọ́n lù wọ́n débi pé wọ́n fi iná shock wọn. Wọn ò fi iná shock wọn lásán, wọ́n fa irun orí wọn, wọ́n fa gbogbo òrùngbọ̀n wọn dànù. Kí n tó dé Nàìjíríà, mo pẹ̀lú ẹ lọ́wọ́ history mi gbogbo last year àbí bóyá last year àbí last 2 years nìkan yẹn ṣẹlẹ̀. Mo pẹ̀lú ẹni tó jáde tó pariwo pé Alhaji Oríyọmí Hamzat, orúkọ yóò bàjẹ́, ẹ̀ ní níyì mọ́nú ayé. Nǹkan táwọn bọ̀bọ̀ yìí sọ tó yẹ kó tọ̀sí ni, ó yẹ kẹ́ ẹ̀ ṣàánú wọn ni. Wọ́n á rí á tún fídíò ṣe ni. Pàlájì o kábọ̀, torí ibi tí fídíò yẹn dé kò tóbi tágídìgbò ń dé. Orí àgídìgbò ni wọ́n wà, orí àgídìgbò ni wọ́n wà. Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ sáré fẹ́ pé ní táwọn fi ṣe bẹ́ẹ̀ nìyí, ó jẹ́ kó consider wọn. But ẹ̀mí tó irú ẹ̀mí tó gun Gabriel, irú ẹ̀mí tó gun Gabriel tí gbogbo yín ń pariwo, tẹ̀ ń ranjú, tẹ̀ ń ṣépè, tẹ̀ ń sọ tí ò dá yẹn, irú ẹ̀mí yẹn náà ti gun Alhaji Hamzat Oríyọmí rí. Ìjẹ́ èèyàn, ipò ọlá, ipò ọlá yẹn, mo sọ fún yín pé ó máa ń gun èèyàn, ó máa ń gun èèyàn, ó máa ń jẹ́ kéèyàn rí rẹ̀ nígbà míì. Ẹni tó lọ ń bá kọ́ mọ̀ ọ́n ṣe nìkan ni ó yege nínú ọkọ̀ yẹn. Mo ti sọ fún yín rí náà. Irú challenge tí máàní yìí rí, ó kàn jẹ́ pé àwọn èèyàn fi bẹ́ẹ̀ drag Oríyọmí gan lókè. But èmi fúnra mi, Adéyẹmí Ọlọ́fà, mo drag Alhaji Oríyọmí Hamzat. Mo ṣe fídíò tó mẹ́ta sí mẹ́rin lórí wọn. Kàfi kí wọ́n lọ wá foríjì, kí wọ́n lọ wá àwọn bọ́sẹ̀, kí wọ́n bẹ̀ wọ́n. Tí wọ́n bá bẹ̀ wọ́n, àwọn ò ní mẹ́nu kò nínú ọ̀rọ̀ wọn láíláí. Fẹ́ni tó bá ń follow mi dáadáa. Ókè, wọ́n fa irun orí àwọn àfa yẹn, wọ́n disgrace wọn, wọ́n yẹ̀yẹ́ wọn, wọ́n fa gbogbo orùngbọ̀n wọn, wọ́n bàjẹ́ àfa wọn, wọ́n báṣọ lọ́rùn wọn, wọ́n tún wá kámẹ́rà wọn, gbogbo ayé tí wàá rí wọn. Àwọn àfa tí wọ́n disgrace lọ́jọ́ yẹn, àwọn àfa tí wọ́n bà ayé wọn, tí wọ́n bà ìjẹ́ yẹn wọn jẹ́ lọ́jọ́ yẹn, àwọn náà ti bàjẹ́ ìyẹn àwọn àfa yẹn jẹ́ náà. Àwọn àfa tí wọ́n bà ìjẹ́ yẹn wọn jẹ́ lọ́jọ́ yẹn, àwọn àfa yẹn níyàwó, wọ́n sì ní ọmọ, wọ́n ní ẹbí, wọ́n ní ará, wọ́n ní family, wọ́n ní ìran náà. Wọn ò tún wá ṣe bẹ́ẹ̀ kí wọ́n hẹ̀ǹdí ẹ̀ bẹ́ẹ̀, wọ́n tún wá fa àwọn àfa yìí lọ́lọ́pàá lọ́wọ́. Ó dá pé àwọn náà lọ padà lọ gba àwọn pípì ilẹ̀, but wọ́n fà wọ́n lé agbófinró lọ́wọ́. Lábẹ̀rẹ̀ sí ní jáde fún wọn, ó di fire to fire. Alhaji Oríyọmí, kí ló tẹ ríra yín? Mọ́ rọ̀fà àwàdà wà mọ̀ ń wádà àrọ́fà. Àdébì ní gbogbo ẹnikẹ́ni tí mi Ọlọ́run bá gbéga, tí bá gbéga, tí ń rẹ̀ rẹ̀ ńlẹ̀, Ọlọ́run mi Ọlọ́run mọ̀ gbéga sí. Gbogbo ẹni tá a wá rẹ̀ ńlẹ̀ tó ń gbé rẹ̀ ga, Ọlọ́run lájàbọ̀. Wọ́n rí yín ni wọ́n pè yín náà. Mo wá jáde, mo ṣe fídíò pé àfi kí Alhaji Oríyọmí give apology. Mo ń fìdí inú, mo fi ń sọ fún gbogbo ayé tálájí Oríyọmí tí fídíò bá dọ́dọ̀ wọn, Alhaji Oríyọmí pé àwọn àfa yẹn náà, wọ́n pe àfa yẹn, wọ́n bẹ́ẹ̀, wọ́n bẹ́ẹ̀. Àfa yẹn pè mí, àfa yẹn sọ fún mi pé Alhaji pé òun. Gbogbo bí àfa yẹn ṣe bọ́n ṣe pé, bọ́n ṣe pé Alhaji Oríyọmí, Alhaji Oríyọmí ṣe pè wọ́n, wàláì súnmọ́bìláhì làzim, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. Gbogbo bọ́n ṣe pé, tọ́ ṣe bẹ́ẹ̀, tọ́ ṣe ní kó yọjú sáwọn, kó yọjú sáwọn, kó forí jà wọn, àwọn dẹ̀ fẹ́ bless ẹ̀. Gbogbo ẹ̀ lima yìí pè mí ló ṣàlàyé fún rẹ̀, send gbogbo VN ẹ̀ sí mi. Wọ́n ṣàtúnṣe náà, wọ́n ṣàtúnṣe. Nígbà tí mo ti gbọ́ pé wọ́n ṣàtúnṣe, mo ní láti ju case yẹn lẹ̀. Ìyẹn ti lọ nìyẹn. Ọlá pé wọ́n mọ iye oríire. Ẹ lè expect pé kí wọ́n ṣe jáde yẹn, wọ́n ṣe ríbi tí Pastor Gabriel lack sí, káwọn náà dẹ̀ kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fire, kọ́ bẹ̀rẹ̀ sí ní face, kọ́ bẹ̀rẹ̀ sí ní fire Gabriel báyẹn. Wọn ò lè ṣe bẹ́ẹ̀ because ipò ọlá ti gun àwọn náà rí, ipò ọlá ti gun àwọn èèyàn àwọn náà rí. Àwa kan dẹ̀ drag wọn, àwa kan á drag wọn. Lẹ́yìn ìgbà tá a drag wọn yẹn, wọn ò jẹ́ wọ́n sáré gbéra wọn padà, wọ́n sáré ríra wọn, wọ́n sáré ríra, wọ́n sáré Compose ara wọn padà. Ìjì yẹn sáré kúrò lára wọn. Àwọn náà ti padà realize mistake àwọn, bí Gabriel náà ṣe realize mistake ẹ̀. Alhaji Oríyọmí sáré realize mistake, wọ́n dẹ̀ pé àwọn people yẹn, wọ́n dẹ̀ bẹ̀ wọ́n. Ọ̀rọ̀ yẹn, case yẹn dẹ̀, ó dẹ̀ die down láti gbà yẹn. Ṣe bí èèyàn nìyẹn. Ẹni kó jáde kó tọrọ àforíjì, ó jáde ó tọrọ àforíjì. Ẹni kó ṣe ní message, ó ṣe ní message, ẹlẹ́gbàá ní message. Ẹni kó ṣe ní voice, ó ṣe. Kí ni tí ẹ tún fẹ́? Nígbà tí Ìgbòho, olóyè Sunday Igboho ṣàwọn ọmọ Adéyẹmọ, nígbà tó jáde tó bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation, ẹ̀yin Yorùbá yìí náà, ẹ̀yin olórí bú, ẹ̀yin onítànàdí, ẹ̀yin onílara òfò, ẹ̀yin náà lẹ dìde, ẹ̀yin náà lẹ wà nídìí mọ́ ṣe lọ bá olóyè Sunday Igboho, wọ́n ṣe ba ilé ẹ̀jẹ̀ lálákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì wọ́n ṣe lọ ka mọ́lé tí wọ́n pààyàn sílé ẹ̀. Ẹ̀yin Yorùbá yìí náà lẹ gbàbọ̀dè fún, ẹ̀yin yìí náà ní, ẹ̀yin náà lẹ gbàbọ̀dè fún, ẹ̀yin lẹ sọ nítorí ọmọ Yorùbá ló ṣe ṣẹ̀wọ̀n. Ẹ̀yin náà sọ, ẹ̀yin lẹ sọ dẹni tíjọba ń lé kiri. Ẹ̀yin lẹ tì í, ẹ̀yin lẹ tì í pé nìṣó nìṣó, a wà lẹ́yìn ẹ. Ẹ̀yin náà lẹ tún padà, ẹ̀yin náà lẹ tún padà fi láyé lé lọ́wọ́. Ẹ̀yin lẹ tún padà mú gbogbo bí ayé ó ṣe mú. Ẹ̀yin náà lẹ sọ fúnjọba, ẹ̀yin lẹ sọ dẹni tí ò lè wọlú bá bá rẹ̀ dé ní bó ṣe fẹ́ mọ́. Ẹ̀yin Yorùbá yìí náà ni o. Yorùbá, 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 ìyà ń jẹ gbogbo wa ń sìn, gbogbo wa mu gàrí ẹ̀ ń sìn, gbogbo wa mu gàrí ẹ̀ tààrà sìn. Ṣé nígbà táwa kan jáde nígbà yẹn tá à ń pariwo Yorùbá Nation, ẹ yá lọ, ẹ já gba Yorùbá Nation, ẹ̀yin kan lẹ̀ ń gbé wá ṣépè. Nígbà tí gbogbo wa mu gàrí ẹ̀ tí bàbá Tinubu débẹ̀ sí, ṣé bójú gbogbo wa náà ló ṣe já? Ẹ̀yin Yorùbá yìí náà ní olórí ibú ló pọ̀ nù wa, olórí rí ò pọ̀ nù wa. Mo kọrin kan ní record mi kan, mo kọ orin kan nínú record mi kan. Nínú record yẹn, mo pe title ẹ̀ ní Glory. Mo lémi ni mo ní glory, àwọn ọ̀tá mi ló ní story. Èmi ni mo ní glory, àwọn ọ̀tá mi ló ní story. Olófo ló ń bínú ológo, ọ̀tá lèmi wá gbọ́. Bẹ́ẹ̀ ṣe ń yí náà yẹn wálẹ̀, ẹ lọ lọ́hùn tún yí sókè. Àlékún ẹ̀yin lẹ́jọ́ sí wa, ayé yín ò ní dá. Mo wá ń sọ nínú record yẹn, mò ń bọ̀, mo wá sọ débì kan, mo ní ẹgbọ́n náà, mo ní ẹ jọ̀wọ́, kíní kan kò yé mi, kíni tó fẹ́ rí gbà níbẹ̀? Níbi kò bà tènìyàn jẹ́, kò dínà mọ́ lọ síwájú. Ọ̀rọ̀ rẹ̀ ò tẹnu yín dáde rí, àfẹ́yí tó lè mú ní dákú. Ẹnìkan ò tara yín láàrí, àyàfi kẹ́ẹ̀tù pa wọn lẹ́kún. Tẹ́ bá tún rẹ́ni tó ń tiraka láti gàkàbà oríire, wàá tún lo gbogbo agbára tó ní láti fọmọ lọ́mọ wálẹ̀. Kí ló dé tẹ̀ ń bínú orí, tẹ̀ ń díṣẹ́ Ọlọ́run lọ́wọ́? Mo ní bẹ́ẹ̀ ṣe ń fẹnu bà tèmi jẹ́ o, Ládéyẹmí lọ síwájú. Bẹ́ẹ̀ ṣe ń sáré kí n má jọba, ìwọ gan ò ní ìdọ̀rẹ́ ọba. Ó ṣọ̀tẹ̀ ó láṣọ lára o, gbogbo ẹgbẹ́ yín náà ti kọ́lé. Mo lẹ́ni tẹ́ ń dìtẹ̀ ó ti kọ́lé lọ́dún tó kọjá ló tún lọ.